Ọmọ mẹ́jọ ni ìyá bí, ẹyọ kan ti kú. Ọmọ tó kù lọ́wọ́ ìyá yẹn méje, márùn wà Nàìjíríà, méjì wà lóyìnbó. Yẹ́misí àti ẹ̀gbọ́n ẹ̀ tó wà London. Ẹ̀gbọ́n ẹ̀ tó wà London lẹ̀ ti wà London kí Yẹ́misí tó fẹ́ Olúwa lọ rárá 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 rárá. So ẹ jẹ́ ẹ má dọ̀mọ̀ pọ̀ má sì ẹgbẹ́ irọ́ yìí, ẹgbẹ́ sẹ́gbẹ́ kan. Tí ọmọ ìyá tí ìyá tó kì í pe ìyá, àwọn ọmọ ẹ̀ máa ń pè é. Kó sọ ọmọ ẹ̀ tí ò pè é. Ó ní ìyá yẹn pé 20,000, irọ́ ló pa o. The least tí ìyá ń gbà lówó oúnjẹ from any of gbogbo àwọn ọmọ ẹ̀ ló fún lówó oúnjẹ lóṣù, the least tí ìyá ń gbà ní 30,000. Ebi ò pa ìyá yìí. Níbi tó worst, níbi tí Nàìjíríà yìí dé yìí, ìyá yìí ní ilé, ó nílé sèkó ní Mile 2. Ọkọ ẹ̀ sì fi ilé sílẹ̀ fún un. The same ìyá tó ní ìyá yẹn ó lè ní oníjẹkújẹ ní ó ìrìnkúrìn wà lọ́wọ́ ẹ̀. Ìyá yóò máa lọ́kọ méjì. Ẹjẹ́ èèyàn bímọ mẹ́jọ fún bàbá kan, kò dẹ̀ rí márì, kò ṣe míì láti ìgbà tọkọ ẹ ti kú. Ẹ̀yin èèyàn, ẹ máa ẹ tọ́ ìyá yẹn kò dẹ̀ ó lè kú síbi dẹ́rù. Wọ́n gbé jáde ní arrange ní ẹ̀wọ̀n kó mo sọ lórí bíbá mo ní arrange ni. Mo wá decide, mo wá wò pé kí ni yìí, kí ló tiẹ̀ ń ṣẹlẹ̀ gangan lórí ọ̀rọ̀ Olúalọ́ yìí? Because at the end of the day, they twist the whole thing, look as if pé ọmọ ò sọnù o, ìyàwó wọn ò wá ìyàwó ẹ o, dà màmá yẹn parọ́ ni, ó ń bá ọmọ ẹ̀ sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin mélòó lẹ gbọ́ that audio? Please, if you listen to that audio, let me know. If not, let me just play a little part of it so that you understand where we are going to. Please, if you are listening to me, Sister Tokunbo, how are you, my sister? If you are listening to me, tẹ́ bá gbọ́ audio yìí, audio yìí ni mo fẹ́ sọ o.
Hello, sir.
Ṣe gbọ́ audio yìí kí tó lọ síbi tí mò ń lọ?
Àti okay.
First and foremost, ṣe gbọ́ nǹkan tí ìyá ẹ sọ? Ó ní àti Èkìtì State lòun ti ń pè.
Ìyá yẹn tí mo fẹ́ bèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀ tó kù, ǹjẹ́ wọ́n béèrè?
Màmá, máa dá yín lóhùn, máa dá yín lóhùn.
Eléyìí tó bí lẹ́yìn ìyàwó màá lọ radio station ìyá ló ti ṣiṣẹ́ òun náà ló fi ṣọ̀gá sílẹ̀.
Màmá, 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 ẹ jọ̀ọ́, ẹni tí ó bá mọ ìyá yìí àti gbogbo àwọn tí wọ́n lò pọ̀ láti ṣe this type of damage control fún àwa kan lórí cyberspace yìí o, nǹkan tó ṣe yìí kò jọ àwa lójú o, because we are used to it. Is the next strategy tó máa ń ṣe. This woman said something, tó ní ká bá òun bi ìyá léèrè, níbo làwọn ọmọ ẹ̀ yòókù wà, níbo làwọn ọmọ ẹ̀ ọkùnrin wà? Èmi wá fẹ́ sọ fún ẹ pé ìyá, tẹ bá ń gbọ́ mi, èmi ti lọ béèrè, mo dẹ̀ ti bá àwọn ọmọ ẹ̀ ọkùnrin náà sọ̀rọ̀. So màmá, ẹ súnmọ́ bí. Ẹ̀yin èèyàn mi, tẹ bá ń gbọ́ mi, tẹ bá mọ ìyá yìí, àṣàlẹ̀ ẹ̀yin tẹ́ ẹ ṣe ìbá, ẹ jẹ́ bá wa power tap o, ẹ bá wa power tap, ẹ bá wa power tap. Ẹ̀yin ti YouTube, ẹ̀yin ti, I think I'm going back to YouTube soon. My channel is coming, is already up. It's just I mi ti rí ayè láti fà àwọn fídíò sí. So tí mo ti ń sọ pé tí mo ti ń fi YouTube pé TikTok yìí, I will go back to YouTube. So ẹ̀yin èèyàn mi, ìyá, tẹ bá ń gbọ́ mi níbi tẹ wà, ẹ ní kí a béèrè lọ́wọ́ obìnrin yìí pé níbo làwọn ọmọ ẹ̀ ọkùnrin wà. Kò sí nǹkan tó ṣe àwọn ọmọ ẹ̀ ọkùnrin. First and foremost, ẹ̀yin blogger, ẹ̀ súnmọ́ bí. A lot of irọ́, a lot of irọ́ lórí ọ̀rọ̀ ìyàwó Olúalọ́ yìí. Irọ́ máa pọ̀ o, ẹ̀yin èèyàn mi, irọ́ pọ̀ o. Ah, wọ́n twist story oríṣiríṣiríṣiríṣiríṣiríṣiríṣi, irọ́ ti pọ̀ jù. But I am not surprised. You know why I'm not surprised? Is their style. Irọ́ yìí pọ̀, irọ́ pọ̀. Èkíní, ó ní ká béèrè lọ́wọ́ ìyá yẹn níbo làwọn ọmọkùnrin yẹn wà, àwọn dẹ̀ ń bá ìyá wọn sọ̀rọ̀. Màmá, ẹ̀yin ẹ mọ̀ pé ní orí cyberspace yìí, mi ò mọ̀ ẹ̀yin mélòó lẹ mọ̀ pé ó sọ pé ọmọ màmá yìí mẹ́ta ló wà ní Canada. Ẹ jọ̀ọ́, ta ló rántí? Ẹ jọ̀ọ́, mo fẹ́ fìdí àwọn kọ̀ọ̀kan múlẹ̀ ká tó máa tẹ̀síwájú fún ẹ̀yin. Mi ò ṣàdédé padà lọ. Audio tí ìyá yìí ṣe, òun ló mú mi lọ tẹ̀síwájú láti lọ wá ìdí ni mo ní láti tọpinpin pé lóòótọ́ lóòótọ́. Ẹ rántí pé mo jọ́ tí mo kọ́kọ́ jáde, mo ní níbo ni family àwọn people yìí wà? Ẹ rán pé ní last video mi bíbá yìí, mo bú àwọn ọmọ ìyá yẹn. Mo ní tó bá jẹ́ nǹkan tó sọ fún yín nípa ìyá yín ìjó tọ́ tẹ́ẹ̀dẹ̀ lè jáde, Tẹ́ ẹ̀ sọ̀rọ̀ pọ́ olórí ọmọ àlè ní ẹ mọ̀ pé mo sọ bẹ́ẹ̀. Ìyá, mo fẹ́ sọ fún yín pé ó ń gbé yín dìlé ni ìyá yìí. Bẹ́ẹ̀ ṣe rí bí nǹkan tó ṣẹlẹ̀ sí ìyá Ìyábọ̀, ó máa ṣẹlẹ̀ sí ẹ, o ò lè escape ẹ̀ lágbára Ọlọ́run Elédùmarè. Nǹkan tó ṣẹlẹ̀ sí ìyá Ìyábọ̀, ó máa ṣẹlẹ̀ sí ẹ o. Ìyá tó wá jáde tó sọ̀rọ̀ yìí, o ò lè escape ẹ̀. Ọlọ́run Elédùmarè á jẹ́ kó ọmọ sọnù lọ́wọ́ ẹ, ọmọ á sọnù lọ́wọ́ ẹ, wàá lè mọ bó ṣe rí lágbára Ọlọ́run. Because ṣe rí àwa Yorùbá aláìkí, ah, kébékébé má pọ̀ lọ́wọ́ Yorùbá o. Ah, Ọlọ́run o. Ká tó tẹ̀síwájú, kò sí ọmọ ìyá yìí ní Canada o. Kò ọmọ ìyá yìí kankan ò sí ní Canada. Kí Olúwa lọ́nà kó súnmọ́ bí pẹ̀lú gbogbo àwọn sàkámàjẹ tó ń arrange. Kò sí ọmọ ìyá Ìjẹ̀ṣà ní Canada rárá, kò ní ọmọ sí Canada. Tí anybody bá wà ní Canada, bí èmi àtẹ̀yìn ṣe jẹ́ tá à ń béèrè yìí, ó lè jẹ́ àwọn ọ̀rẹ́ ẹ̀ bọ́. Ọmọ bíbí inú ìyá Ìjẹ̀ṣà kò sí ní Canada. Ṣé mọ̀ pé lórí social media yìí, wọ́n lọ ọmọ ẹ̀ mẹ́ta wà ní Canada? Ẹni tó bá gbọ́ pọ̀ ọmọ ẹ̀ mẹ́ta wà ní Canada, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section. Ẹni tó, ẹ jọ̀ọ́, ṣé ẹ gbọ́ pé ọmọ ìyá Èkìtì ó wà ní Canada ni? Ẹ̀ka alẹ́ dáhùn. Èmi nìkan kọ́ mo wà ń bí, mò ń rí gbogbo yín. Ẹ̀yin mélòó lẹ gbọ́ pọ̀ sọ pé ọmọ ìyá yẹn mẹ́ta wà ní Canada? Ìwà àwọn ọmọ ènìyàn nìyẹn. Ifá ní ìfàgbèmí. Yes, Yorùbá gógó lẹ́rí yẹn. Wọ́n ní ọmọ ẹ̀ mẹ́ta wà ní Canada, kò sọmọ ẹ̀ kankan ní Canada rárá. Yes, iṣẹ́ kò lọ́mọ sí Canada, màmá ò ní ọmọ kankan sí Canada. And fún gbogbo ẹ̀yin tí ẹ̀yin blogger tẹ́ ń gbé ìgbékúgbé tó ń lò yín láti máa ṣe ìkà, ṣe rí ọ̀rọ̀ ilé yìí yàtọ̀. Ẹ̀yin tẹ́ we heard it from Awógbèmí, irọ́ ló pa. Mo tún sọ fún Awógbèmí ọ̀gán pé irọ́, irọ́, irọ́ nìyẹn. Kó wá dárúkọ ọmọ ìyá bẹ́ẹ̀ ni àhádìsọ, kò sí ọmọ ìyá kankan ní Canada rárá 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 rárá, irọ́ ni. Yes, we have so thank you. Ẹ̀yin èèyàn mi, kò sí ọmọ ìyá kankan ní Canada o. Ìyá ò ní ọmọ kankan sí Canada. Ẹ̀yà àdìyẹn mú number one, irọ́. Wọ́n ní Olúalọ́ ló kọ́ ilé fún ìyá, irọ́ ni. Ṣe rí, ẹ jẹ́ ká ro nǹkan kan. Ṣe rí, ilé méjì ló wà. Ilé tó wà ní Adó tí ẹ mọ̀ pé ìyá yẹn sọ pé Olúalọ́ kọ́ yàrá kan, wọ́n add ẹ̀, wọ́n add ibẹ̀ yẹn mọ́ gbà tí ọmọ ẹ̀ fẹ́ lọ sílùú òyìnbó, because ó ń gbé pẹ̀lú ọmọ ẹ̀. Nígbà tọ́mọ ń lọ sílùú òyìnbó ni wọ́n lọ add ibẹ̀ yẹn lọ́ní kó kúrò níbi tí. I was just wondering to hear that she has sisters in Canada. Kò tiẹ̀ ní sister ní Canada. The only àti sister tó ní lẹ́ni sister ẹ̀ Fúnkẹ́ tó jáde tó sọ̀rọ̀ yẹn. Ọmọ mẹ́jọ ni ìyá yìí bí. Ẹ wọ́n pé ìyá sọ pé ọmọ mẹ́jọ ló bí. Bọ́ ẹyọ kan ti kú. Èmi ò ní play voice note gọ́gọ́ bọ̀, mo bá wọn sọ̀rọ̀. Ẹ̀yin mọ̀ pé tí mi ò bá báyàn sọ̀rọ̀, mi ò ní wá sí wá sọ pé mo tí mi ò bá wádìí nǹkan kan, mi ní wá, mi ò ní ìdí ẹ̀. Mo dẹ̀ ń challenge wọn, àwọn tó ń gbé ìgbékúgbé jáde. Gbogbo nǹkan tí mò ń sọ yìí, eléyìí tó bá ti jẹ́ irọ́ níbẹ̀, kó bọ́ síta, kó wá kó sọ pé irọ́ ni wọ́n pa Maureen. Ìyá ò bí ọmọ, ìyá ò ní ọmọ kankan sí Canada, irọ́ ni. Ẹ má jẹ́ kí anybody pe sọ́bò kankan fún yín. Irọ́, because irọ́ tó wà lórí social media yìí lórí ọ̀rọ̀ Olúalọ́ yìí, ó ti pọ̀ jù. Èmi àwọn pé kí ló dé tẹ̀ ń fi. Awogbemi Akewi also said it and Femi Toyin also said it is a lie. Ẹ sọ fún ọ pé mo ní onírọ́ ni wọ́n. Ìyá ò ní ọmọ kankan sí Canada. Ọmọ mẹ́jọ ni ìyá bí, ẹyọ kan ti kú. Ọmọ tó kù lọ́wọ́ ìyá yẹn méje. Márùn wà Nàìjíríà, méjì wà lóyìnbó. Yẹ́misí àtẹ̀gbọ́n ẹ̀ tó wà London. Ẹ̀gbọ́n ẹ̀ tó wà London dẹ̀ ti wà London kí Yẹ́misí tó fẹ́ Olúalọ́ rárá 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 rárá. So ẹ jẹ́ ẹ má dọ̀mọ̀ pọ̀ má sì. Ẹgbẹ́ irọ́ yìí ẹgbẹ́ sẹ́gbẹ́ kan. Ẹ̀yin tí iṣẹ́ yìí, obìnrin tó jáde tó sọ sọkúsọ yẹn, wọ́n set ẹ̀ up ní o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, bàbá ńlá set up, another strategy ni o láti distract yín kẹ́ má lè béèrè Question tẹ́ ń béèrè, because question tẹ́ ń béèrè pé níbo ni ìyàwó Olúalọ́ wà, níbo lọmọ Olúalọ́ wà, ó ń worry wọn. So they are looking for avenue to change the narrative. They are looking for avenue to change the story. That is why wọ́n wá lọ ń wá àtàmọ́ àtàmọ́ sórí irú ìyá yìí ò ní kú. Ìyá tó ìyá 70 tó lòun jáde ò ní kú síbi tí ẹrù ẹ wà o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ta power tap. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ bá mi power tap. Ẹ mọ̀ pé mi ò mọṣẹ́ ní TikTok, mo ṣẹ̀ṣẹ̀ dé ni. Ẹ bá mi power tap, ẹ power tap ní, ẹ bá mi power tap. Ẹ̀yin tẹ́ wà ní TikTok, ẹ jọ̀ọ́, ẹ power tap, ẹ power tap. Ẹ ká ṣe rí ìyá tí wọ́n lọ lò kó gbé kókó kó sọ̀sọ́kúsọ. Ìyá, mo ní àwọn question kọ̀ọ̀kan fún ẹ. Èmi mọ̀ pé tí ògo Ọlọ́run wà, kò kúrò nídìí àrò ẹ̀, ọmọ ẹ máa sọnù. Nǹkan tí ojú ìyá Ìyábọ̀ ń rí lọ́wọ́, nǹkan tí ojú Yẹ́misí, ìyá Yẹ́misí rí, ṣe èbí Yẹ́misí ẹjọ́ kí lórúkọ ìyàwó Olúwalọ́? Èbí Yẹ́misí ni? Ṣé Ìyábọ̀ Òbé ni nà? Ẹjọ́ kí lórúkọ ìyàwó Olúwalọ́ o, kí má gbé wọn síra wọn. Hey, thank you oh, for the star, big queen. God bless you. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ pò. Ẹ máa ẹ nínà kan tán kẹ́ tó rí kan. Ọlọ́run Elédùmarè á pèsè fún yín. I'm very grateful. Ẹ ṣé gan o. Thank you for the star. God bless you. Ẹ jọ, kí lorúkọ ìyá àǹtí tá à ń wá yìí? Ìyábọ̀ Òbé. God bless you, Sister Grace. Nǹkan tí ojú ìyá Ìyábọ̀ ń rí, ojú ìyá Ìyábọ̀ ń rí àtàwọn ẹbí ẹ̀ ní wákàtí yìí. Ojú ìwọ ìyá tó o ṣe audio orí burúkú yìí jáde. Ok, Ìyábọ̀ Yẹ́misí Òbé, God bless you. Mo challenge Olúalọ́ àti akẹ́wà àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ package gbogbo kìíní ẹ ní kí ìyá yẹn gbé ojú ẹ̀ jáde. Tí ò bá jẹ́ olórí ọmọ àlè ni, kó gbé ojú ẹ̀ jáde bíi tí mo ṣe gbójú mi jáde, kó gbé ojú ẹ̀ jáde. Tí èèyàn bá sọ ọ̀rọ̀, ó yẹ kó èèyàn lè defend ẹ̀. Nígbà tí ìyá Ìjẹ̀ṣà jáde, ó gbé ojú ẹ̀ jáde, kò send audio sí wa. Ṣe rí àwa Yorùbá, àwa Yorùbá, a ní láti aburú ìyẹn lọ bẹ́ẹ̀. Ọmọ méje nìyá bí, ìyá ò bí ọmọ, kò ní ọmọ sí Canada o. So irọ́ nìyẹn, irọ́ làwọn yẹn pa. Irọ́ tó tún pa ni pé wọ́n ní Olúalọ́ fi ẹ̀gbọ́n Ìyábọ̀, ẹni tó ṣiṣẹ́ pẹ̀lú Olúalọ́ bọ́ lọ, ẹ̀gbọ́n ló jẹ́ fún Ìyábọ̀, ó ló fi head. Òun kọ́ ni head radio station ìyá, òun kọ́ ni head ibẹ̀, òun kọ́ ni head ibẹ̀. Ẹ̀yin ìyá aláṣọ jáàmù, mo dẹ̀ mọ̀ pé ẹ ní kú síbi tẹ́rù yín wà. Mo dẹ̀ mọ̀ pé ọmọ máa sọnù lọ́wọ́ yín láìpẹ́. Nǹkan tó jù yẹn, nǹkan tí ìyá yẹn fi ewu orí ṣe, ẹ̀yin máa ṣe tìyín tìyín máa worst. Ẹ̀ ní wá rí èèyàn ràn yín lọ́wọ́. Ó ní àwọn ọmọ ẹ̀ méjì, kò sí nǹkan tó jọ. Ẹ̀yin èèyàn mi, ìyá yẹn, kò sí ọmọ ìyá tí ìyá ò kì í bá sọ̀rọ̀ o, apart from ìyá Yẹ́misí Ìyábọ̀ Òbé. Kò sí ọmọ ìyá tí ìyá tó kì í pe ìyá. Àwọn ọmọ ẹ̀ máa ń pè é. Kó sọ ọmọ ẹ̀ tí ò pè é. Ó ní ìyá yẹn pé 20,000, irọ́ ló pa o. The least tí ìyá ń gbà lówó oúnjẹ from any of gbogbo àwọn ọmọ ẹ̀ ló fún lówó oúnjẹ lóṣù, the least tí ìyá ń gbà ní 30,000. Ebi ò pa ìyá yìí. Níbi tó worst, níbi tí Nàìjíríà yìí dé yìí, ìyá yìí ní ilé, ó nílé sèkó ní Mile 2. Ọkọ ẹ̀ sì fi ilé sílẹ̀ fún un. The same ìyá tó ní ìyá yẹn ó lè ní oníjẹkújẹ ní ó ìrìnkúrìn wà lọ́wọ́ ẹ̀. Ìyá yìí ó máa lọ́kọ méjì. Ẹgbẹ́ èèyàn bímọ mẹ́jọ fún bàbá kan, kò dẹ̀ rí márì, kò ṣèmí láti ìgbà tọkọ ẹ ti kú. Ẹ̀yin èèyàn yìí, ẹ máa ẹ tọ́ ìyá yẹn, kò dẹ̀ ó lè kú síbi tẹ́rù ẹ wà o. Àti gbogbo ẹ̀yin blogger tẹ́ ẹ fi ẹ bẹ̀rẹ̀ sí ṣépè fún ìyá, tẹ́ ẹ ń believe àwọn pásítọ̀ yín, tẹ̀lé mọ̀ pé onírọ́ ni wọ́n. Ah, Sister Tokunbo, thank you very much for the rose. Ẹ ṣé o, ẹ ṣé gan. Ìyá, Gbogbo nǹkan tí wọ́n sọ nípa ìyá yìí, ẹ̀yin ọmọ Nàìjíríà, wọ́n parọ́ mọ́ ìyá ni o. Èmi ò wá láti play ohun, but tí àsìkò bá tó, tí àsìkò bá tó, èmi ò èmi mo bá ọmọ, kì í ṣe ọmọ màmá ẹyọ kan mo bá sọ̀rọ̀, kì í ṣe ọmọ màmá ọmọ méjì mo bá sọ̀rọ̀. Ọkùnrin dẹ̀ ni àwọn tẹ̀mí bá sọ̀rọ̀. Gbogbo wọn dẹ̀ náà ń fún ìyá wọn lówó. Ìyá yìí tún parọ́, ó ní ilé. Wọ́n ní Olúalọ́ ló kọ́ ilé. Olúalọ́ kọ́ ló kọ́ ilé fún ìyá. Àwọn ọmọ màmá ló kọ́ ilé fún ìyá. Tí Olúalọ́ bá wá ó bá ṣe ojúṣe tìyàwó ẹ̀, yes, ebi ò máa pa ọmọ màmá. Ọmọ màmá mà ti wà ní London kí ọmọ wọn tún fẹ́ Olúalọ́ rárá. Tí mo bá ń parọ́, Olúalọ́ bọ́ síta kó o já mi. Ẹ̀gbọ́n Yẹ́misí ti wà ní United Kingdom tí mo wà yìí. Kò ẹni tó ń gbé bíbà yìí for like, tó ti ń gbé bíbà yìí in the last 20 years, ṣé yẹn wá kéré nínú ayé ni? Ṣé yẹn wá jẹ́lébi ni? Ẹ bẹ̀rù Ọlọ́run. Kó o tó fẹ́ Yẹ́misí ni ẹ̀gbọ́n ẹ̀ ti ń gbé bì. Ìyá wa ní pé tí ìyá bá kú, kò ní rí ìyàn síun. Òun sọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹbí kan. Ó mọ̀ pé tó o bá kú, ò ní rí ìyàn sí ẹ. Òkú ní kú níbi síbi tẹ́rù ẹ wà. Ìyá wá ní tí ìyá yẹn bá kú, ò ní rẹ́ni síun. Ìwọ tó yẹ pé tó bá kú, ò ní rí bí ò ní rí èèyàn sí ẹ. Kéèyàn ní ọmọ méje tí are you the family member? Mi ò, what do you, mo bá wọn sọ̀rọ̀ ni, mi ò ń ṣe family member. Mo bá wọn sọ̀rọ̀ ni. Nǹkan tí mò ń sọ, ẹni tó tí yẹ Olú Alọ́ba ni mo parọ́, kó bọ́ọ̀ta. Why tó fi ń parọ́? Mi ò ní ìdá tí jẹ́ family member. Mi ò ń ṣe family member and I don't need to be the family member. Ìwọ tó ní am I the family member? Mi ò ń ṣe family member. Mi ò need to be the family member, but mo lọ ṣe investigation mi ni mo dẹ̀ bá wọn sọ̀rọ̀. Ẹ̀yin blogger, ẹ bá máa ṣiṣẹ́ yí, ẹ yé parọ́. Àwọn gbogbo èyí tí ẹ lò, mo rí ẹni fídíò tí mo gbé sẹ́yìn yìí, tẹ́ bá gbọ́ nǹkan tó ń sọ, ẹ máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ṣé ọmọ sọlọ́jọ́ yẹn náà, mo ní ẹ ṣọ́ra yín o. There is no how tí ọmọ ìyá yìí ò bá sọnù, báwo ni ìyá yìí, ìyá eight ṣe máa bọ́ síta tó máa ọmọ màmá ò bá ọmọ ẹ sọ̀rọ̀ o? Irọ́ náà pa òótọ́ ní. I think mo ma ìwọ tó ìwọ olúwa ìwọ yìí mo I should say what you know. Who is lying? Why should I lie? On top of what? Ìwọ fún ara ẹ kí ni mo fẹ́? Ìwọ tó lọ lo orúkọ fake yìí. Bye. Kì í sọ what I know, what I know. Èmi ò mi ò pa irọ́. Ìwọ ẹ̀yin lẹ́ẹ̀ mọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ. Àwọn tó ń bọ́ síta tó ń sọ̀sọ́kùsọ ni ló ń parọ́. Kí ni mo máa parọ́ fún? On top of what? One more rubbish from you, I'll block your head off. Mo ń ṣọ́ ẹ, mo ti máa kì ẹ́ sì máa block ẹ. Mo ń ṣọ́ ẹ because ẹranko ni ẹ. Ẹ kàn jókòó, ẹ máa parọ́, ẹ máa bà ayé aláyé jẹ́ lórí cyberspace. You can imagine this woman, ó bẹ̀rẹ̀ rádaràda, ó gbé irọ́ oríṣiríṣi jáde mi.
January 9 Olú Àlọ́ bọ̀ láti ìbúra fún ìkókó wà bóyá ilé tó wà ní tó ní àwọn ọmọ kọ́lọ̀ ọmọ tó kọ́ irọ́ nípa.
Màmá, ìwọ gọgọ ló parọ́. Àwọn ọmọ ẹ̀ ló kọ́lé. Màmá, àwọn ọmọ ẹ̀ ló kọ́lé, wọ́n dáwó wọ́n kọ́lé ni. Tí Olúalọ́ bá ṣe nínú ẹ̀, ojúṣe tìyàwó ẹ̀ ló ṣe. Olúalọ́ kọ́ ló dá kọ́lé. Ilé tí Olúalọ́ kọ́, ó wà ní àtìkìsádó bọ̀. Ilé tó kọ́ sí ìlú wọn kò ń ṣe Olúalọ́ ló kọ́. Ẹ yé parọ́. Olúalọ́ fún ara ẹ̀ mọ̀ pé òun kọ́ lòun kọ́ yìí, bóun ni mò ń sọ síta yìí. Olúalọ́ ṣèwọ̀ ló kọ́lé fún ìyá ni? Ẹ wá jáde, ẹ wá ń ṣe narrative òfò. Níbo nìyàwó ẹ wà? Ṣé yẹn wá di wàhálà ni? Olúalọ́ kọ́ ló kọ́ ilé. Olúalọ́ kọ́ ló kọ́lé yẹn, kò kọ́lé fún ìyá. Ilé ó fi ìyá síbẹ̀ ni nígbà tí ibi ilé tó ń gbé ní Adó. Mo ní láti block ọmọ àlè yìí ná. Yìí mo wrong person mo bọ́ o.
Oh no, wrong person. Ẹ jọ̀ọ́, ẹ hold on. Mo ti rí èèyàn náà. Wrong person mo lọ ṣe. Yeah, mo ti ṣe nǹkan tí fẹ́. Ah, thank you for joining the club. God bless you. Olóòdì ó ní back me instead of block me, ó ní back me. Mo ti block yẹ. Good evening, my sister, Sister Jola Osho. A ti sọ conscience wa nù. Mo tún béèrè lọ́wọ́ Olúalọ́, ojú Olúalọ́, ṣé wọ́n ló kọ́lé fún ìyá ni? Ṣé wọ́n ló kọ́lé fún ìyá ni? Ṣe bó o fowó kun ni? Wọ́n jọ dáwó ni. Ilé tí Olúalọ́ kọ́ wà ládó kò fún ìyá náà. Ibi tí ọgbà tí ọmọ ìgbà tó ọmọ ẹ̀ lọ sílùú òyìnbó, ilé ibi tó kọ́ tó ní kí ìyá máa gbé ni. So kò ń ṣe, kì í ṣe ilé yẹn. Ilé tó ń kọ́ tó kọ́ sílùú wọn ó yàtọ̀. Ilé tẹni tí ìyá yìí sọ nínú fídíò yìí pé ó kọrin gidi, wọ́n fence ẹ̀, àwọn ọmọ ìyá ló kọ́lé fún ìyá. Irọ́ ni ìyá yìí pa. Irọ́, irọ́ ni.
Ẹ ǹlẹ́ o.
Hello, sir.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ àti ìmọ̀ òkè.
Àti
Òkè
ok.
Nípa ọ̀rọ̀ ìyàwó Olúwa.
Ok.
Ẹ jọ, ìyá yẹn tí mo bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ fún àwọn ọmọ ẹ̀ tó kù, ǹjẹ́ wọ́n béèrè?
Àwọn kò sí ọmọ màmá tó bá lè mo challenge ẹ, Olúwalọ àti wa àtàwọn tẹ package rọ yín. Ẹ sọ ọmọ màmá tí ò béèrè màmá. Ẹ name ẹ, wọn lórúkọ. Èwo ni ò béèrè wọn? Èwo ni ò bá ìyá ẹ sọ̀rọ̀? Èwo ni ò fún ìyá ẹ wọn lówó oúnjẹ? Èwo ni? Whereas ṣé Olúwa ẹ sì máa gbọ́ wìrìwìrì bọ̀ fún ẹ̀yin tẹ́ ń gbégbékúgbé. Thank you, gbogbo ẹ̀yin tẹ́ ń send gift lórí YouTube, lórí TikTok. God bless you o. Ẹ ṣeun o. Oh, Ìdòwú, thank you for joining the fan club o. Thank you. Ẹ má dá òpònú tó sọ pé bó ṣe ṣe nígbà ìgbà MFM nìyẹn. Ṣé MFM, ṣé èmi mo bá yé MFM jẹ́ ń sìn? Ṣáyé MFM ò ti bàjẹ́ ni? Humanity should come before religion, my sister. Why tẹ fi ń parọ́? Why tẹ fi ń ṣe arrange? Why tẹ fi ń arrange àwọn èèyàn kó máa change narrative? Why this woman tó táyé ẹ̀ máa bàjẹ́ yìí, tí ò ní kú síbi tẹ́rù ẹ̀ wà yìí, ìyá tó pẹ̀lú ẹ̀ 70 years yìí, ìyá yìí sì ń wá ọmọ ẹ̀. Ìyá ìyàwó Olúwa ló ń wá ọmọ ẹ̀. Ó ní gbogbo ọmọ tí màmá yẹn bí pátápátá ló ń pè é. Ìyábọ̀ nìkan ni kò bá ìyá sọ̀rọ̀. So why tí ẹ fi ń change story? Why tẹ fi ń twist story? And kí ló dé tí Olúalọ́ ò sòótọ́? Kí ló dé tí Olúalọ́ ò sòótọ́? Mo tún tún sọ, ṣe rí ìyá tó sọ̀rọ̀ yìí kò ní kú síbi tí ẹrù ẹ̀ wà. Ọmọ ẹ̀ máa sọnù, ọmọ tiẹ̀ ó máa sọnù. Ó ní ká béèrè. Ìyá yìí ló ní kèmí lọ béèrè, mo dẹ̀ ti béèrè.
Radio station Olúwa ló ti ṣiṣẹ́.
Ó ṣiṣẹ́ ní radio station Olúalọ́bọ̀, kì í ṣọ̀gá ń bẹ̀. Màmá onírọ́ ni ẹlẹ́hùn lọ́lá fi ṣọ̀gá. Olúọlá ò fi ṣe ọ̀gá kankan, kò ń ṣe ọ̀gá ń bẹ̀. Kí ló dé tẹ̀ ń parọ́? Imagine, akéwì yẹn wá, ó ní ó lọ́mọ mẹ́ta sí Canada. Wọn ò ní ọmọ kankan sí Canada. Ìyábọ̀ àtẹ̀gbọ́n ẹ̀ òun ló wà ń lo òyìnbó, àwọn yòókù Nàìjíríà náà ń gbé.
Ìgbà tó ń bọ̀ wá fún yà. Ilé ló wà ní torí àwọn ọmọ tó lọ́mọ orúkọ yọ̀ lọ́wọ́.
Màmá, sẹ́yìn lẹ kọ́ fún ni?
Ẹni tí mo mọ̀ dáadáa ni.
Ìwọ àtẹni tó lọ supervise ẹ̀yẹn, onírọ́ ni yín. Ah! Olúwalẹ́, èmi wá challenge ẹ, ṣé wọ́n ló kọ́lé fún ìyá ni? Ó lè kọ́ receipt tó fi kọ́lé. Ìwọ ẹ̀yin onírọ́ yìí, wọ́n kọ́ ló kọ́lé fún ìyá, àwọn ọmọ ìyá ló kọ́lé fún. Ẹ yé, ẹ bẹ̀rù Ọlọ́run nínú gbogbo nǹkan tẹ́ ẹ ṣe. Ẹ̀dẹ̀ ń sọ pé ẹ̀ ń sin lọ́hùn. Irú Ọlọ́run wo lẹ̀ ń sìn tẹ́ ń yí rọ́mọ́rọ́, tẹ́ ń yí rọ́mọ́rọ́, ẹ̀ ń ṣe sàkámàjè? Ilé Olúwa lọ́kọ́ ló kọ́lé fún ìyá. Ilé tí Olúwa lọ́kọ́ wà ní, ó wà ní Adó. Eléyìí tí àwọn màmá kọ́, ó dẹ̀ pé Ìfàkì nílùú wọn ló wà.
Màmá dẹ̀ ti kúrò nínú ilé tí Olúalọ́kọ́ tó ń gbé kọ́mọ ẹ tó lọ. Ó ní láti padà, ìyá padà lọ, àwọn ọmọ ẹ kọ́lé fún ìyá wa lọ gbé bẹ̀. Ẹ wá ní nínú radio station àwọn ẹ màmá, mo challenge ẹ àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ jọ ń ṣe rádaràda àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ twist story lórí Facebook. Ẹ sọ, ẹ dárúkọ àwọn ọmọ ẹ méjì náà tí ó wà nínú radio station ní ọjọ́ tí ìyá wọn wá yẹn, tí wọ́n sá pamọ́ yẹn, ká wá treat ẹ̀ ká onírọ́ nìyí. Gbogbo wọn tẹ bá ṣe máa fi fact tí. Ògúndípẹ̀ ò máa dá ẹ lóhùn because onírọ́ ni ẹ. Please, you need to ask mama and brethren. You need to ask mama and brethren. Please, you need to ask mama and brethren why are the remaining children refuse to open up to mama and left mama only to be looking for Yemisi. This is a lie. Nǹkan tí mò ń sọ ń bí nìyẹn, ara wọn ni ẹ́. Tó o bá dẹ̀ jẹ́ ara wọn, irú nǹkan báyìí ló mú mi bọ́ síta. Kò sí ọmọ màmá tí ò ń bá màmá sọ̀rọ̀. Wọn ò fi màmá in the dark. Màmá àwọn náà ò rí. Wọ́n ti bá ẹ̀gbọ́n ẹ̀, ó ti bá Yẹmisí sọ̀rọ̀ ńsìn a year ago. Ogunlaye, good evening, how are you? Longest time. Wọ́n ẹ̀gbọ́n ẹ̀ ti bá Yẹmisí sọ̀rọ̀ a year ago, a year plus. So kò sí màmá ni ò bá sọ̀rọ̀, màmá ni wọn ò bá sọ̀rọ̀. Yẹmisí ò bá ìyá ẹ̀ sọ̀rọ̀. Ẹ̀dẹ̀ ń parọ́ ẹni wọ́n fi màmá in the dark. Màmá ò sí in the dark. Màmá ń wá ọmọ ẹ̀ lóòótọ́. Màmá ò pa irọ́. Wọn ò tú ẹ̀yin àwọn tó wà lórí Facebook, àwọn olúwa lọ́kàkọ̀s, ẹ̀yin lẹ twist story. Bó ṣe ń ṣe nìyẹn, kò jọ àwa lójú, àwa mọ̀. Tẹ̀bá tí tó bá ti gbé nǹkan tó ti gbé, tó ti gbé, tó ti gbé, tó bá ti gbé nǹkan, gbé nǹkan, gbé nǹkan tó ti gbé tí. Well, I'm fine, my brother, my sister, I'm fine. Ẹ ṣé. Tó bá ti gbé story, tó ti gbé story, tó ti gbé story, tí story yẹn tó ọmọ bóyá máa ṣe, wọ́n á bẹ̀rẹ̀ sí lọ máa book irọ́, máa irú eléyìí tẹ̀sẹ̀ yóò fail because ìyá irọ́ ni irọ́. Mo tún sọ, èmi ṣe investigation, mo bá wọn sọ̀rọ̀. Mi ò ní wá síbí báyìí kí wọ́n máa parọ́, but mi ò ready àti play any voice note, but mo bá wọn sọ̀rọ̀, mo dẹ̀ gbọ́ eléyìí tó ń jó òdodo, wọn ò dẹ̀ parọ́. Wọ́n bá ìyá wọn sọ̀rọ̀, wọ́n fún ìyá wọn lówó. Mo bá orí bẹ́ẹ̀, mo ṣe ń béèrè lọ́wọ́ yín sìn, ẹ mú orúkọ ọmọ ìyá tẹ́ ẹ rí nínú radio station tó sá pamọ́ tí ò fẹ́ bá ìyá ẹ̀ sọ̀rọ̀. Gbogbo àwọn ọmọ màmá ló ń pe màmá, gbogbo àwọn ọmọ màmá ló ń fún lówó. Màmá ń gbowó oúnjẹ lọ́wọ́ every one of them every month. Ìyá ò jẹ́ ìyá yẹn. Irọ́ ni gbogbo nǹkan tí eléyìí tí ìyá òfò yìí wá sọ lórí page, lórí YouTube, àti pé ó ṣe jẹ́ àwọn yẹn ló pè lórí kọ́ bá ń gbé jáde. Ṣé ni mo fẹ́ ká máa ẹ̀yin àwa Yorùbá, instead ká panupọ̀. Àwọn Yes, you are right, but can't you ask the person who you spoke with why Yemisi spoke with them and refused to talk with ma? Àdí Ogunláyé, kò yé mi. Ẹ jẹ́ bá mi ta pa tap ẹ̀yin ti YouTube. Mo máa fi nọ́mbà sí because mi ò gbọ́ nǹkan tó Ogunláyé sọ, kò yé mi. Ẹ̀gbọ́n ẹ̀ bá wọn sọ̀rọ̀. Ṣe rí strategy ní gbogbo kínní. Initially, wọ́n ní àwọn family ẹ̀ ò jáde. Family wo lẹ tún fẹ́? Màmá ti jáde, first born ni wọ́n jáde. Gbogbo wọn kàn lè kóra wọn sórí social media kẹ́ máa twist story wọn, twist story. But she's alive. Wọn mọ bóyá wà, but she's alive. Why she refused to speak with her mother, I don't know. I can come when the time comes, á bọ́ síta, ó bá wà láyé, á sọ̀rọ̀. Àwọn kan wà tó jẹ́ pé èmi ò lè answer fún, but because of the lies that is going on, that is why tèmi fi jáde tí mo fi ní irọ́ yìí ti pọ̀. Jẹ́jẹ́, ẹ bá mi power tap. Mo máa fi nọ́mbà tẹ́ ẹ lè pè sí. Ṣé èyí believe pé Yẹ́misí Òbí ò sọnù? Ṣé èyí believe pé ìyá ẹ̀ mọ ibi tó wà, ó dẹ̀ gbé ọmọ ẹ̀ pamọ́? Ṣé ẹ gbà bẹ́ẹ̀ pé ìyá ẹ̀ mọ ibi tó wà, ó dẹ̀ lè máa parọ́? Ẹ jẹ́ àbẹ̀rù Ọlọ́run, abiyamọ ní gbogbo wa.
Ẹ wá ṣe bíi pé ẹ mọ àwọn ará orí media bó ṣe ń yí story. Ẹ yẹn wọ àwọn tó ń ṣe ń ṣá, ok, àwọn tó ẹni tó bá ní contribution lórí TikTok, you can send invite. I will bring you in. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ ní ìdá àti pé you can just join. And but the face, she's not lost. Yes, Ogundipe, I know she's not lost. So níbo ló wá wà? Adédayọ̀, níbo ló wà? Ǹjẹ́ ẹ rántí pé the last person tí màmá rí ọmọ ẹ̀ pẹ̀lú, the last person tí màmá rí ọmọ ẹ̀ pẹ̀lú is Olúalọ. The mama is right. Hello, ẹ kálẹ́ o.
You want me to talk now, right?
Yes, ma.
Okay. I saw people are commenting like she's not lost. So where is she? Because it's not their or it's not Olualo is a big pastor in Nigeria. We have other big pastor in Nigeria. They showcase their wives, their children, and their family. Why his own is different? Why is it different?
My sister, I don't know.
Why is it different? Why all of them are coming here to defend him? It can only happen in Nigeria. It cannot happen anywhere else. Nigeria náà ni gbogbo játijàti yẹn ti máa ń ṣẹlẹ̀.
You see, Ogundipe, you have to stop writing nonsense, something you don't know. You said the Ogundipe is telling, saying, and let me read this. Those her sibling knows her whereabouts, but has reason personal why they did not tell Mama, let Mama know her whereabouts, which is wrong.
Mama need to know where the whereabouts of her daughter.
My sister, your mother will be able to carry phone now and speak to you, isn't it?
Yes.
You are abroad, I'm abroad. There's no big deal now.
Yes.
And how come Oluwalo knows that he has problem in his marriage? Why is he lying to his congregation?
Yeah.
What kind of ministry? What kind of ministry is he is trying to? All of us need to get one thing right. Oluwalo is not the only pastor in Nigeria. He's not even big. All the big, big ones, we know they have children. We see their children, we know their family, we know their wife.
Yes.
How come he's hiding his own children?
Why his own is different?
Yeah.
We just want to know. We just want to see your wife and the kids. Are they going to school or not? Ah, ẹ jọ̀ọ́ máa jà. Àwọn Ìjẹ̀ṣà ò máa kì í slow báyìí o.
I don't. They are Ekiti. They are not Ijesha.
Okay, abájọ.
They are Ekiti. They are not Ijesha.
Okay, àwọn ṣe Christian to Christian, right?
I don't think he's Christian to Christian. I think the family, they are too quiet. They are too quiet. They are too quiet.
They're too quiet.
They are too quiet. They are too quiet.
Yes.
Sister Adeyinka, thank you for joining.
Yeah, and they will be defending it.
Yes.
Is Oluwalo a saint?
No.
So why are they defending it?
Ẹ káalẹ́ mà.
Something that you cannot take. You cannot
Okay, dáadáa o.
Ẹ pẹ̀lẹ́ mà o.
To talk to your daughter for over 4 years.
Ẹ pẹ̀lẹ́ mà.
And they were asking you
Wà náà, mo kí ẹ̀yin náà o.
Wọ́n kúkú ń gbọ́, gbogbo ọmọ Nàìjíríà ń gbọ́.
Out. Give people a different narrative.
They are lying. You can see this woman. They arrange this woman to come and talk.
Ẹ má tiẹ̀ bínú tí woman tẹ̀ play tẹ̀ fẹ́ tẹ̀ play ní ìsìn tí wọ́n sọ, ṣé is it difficult kan sọ pé ibi tíyàwó wà ní àbí ẹ akọ́lé fún àwọn ló kọ́lé fún àwọn ló ralẹ̀ fún àwọn ló ṣe gbá.
Ṣé ìyẹn ní níbo ni ìyàwó ẹ̀ wà ni?
Ṣé ìyẹn ni níbo níyàwó wà ní?
Tó bá jẹ́ wípé Olúwalọ́ ló rí àwọn
I don't understand. Gbogbo story
Gbogbo wọn ló burú papọ̀.
Òun ló kọ́lé fún màmá yìí. Màmá sì ní right láti béèrè ọmọ ẹ̀ lọ́wọ́ ẹ̀.
Orí gbogbo wọn ló jọ
Á dáa fún yín mà.
I don't fucking care. Ó kọ́lé fún màmá, ó ń fún wọn lóúnjẹ. I don't fucking care. The money he has is free, freaking free money. So Tó bá kọ́lé fún wọn, tó fún wọn lóúnjẹ yẹn, ní pé kó má béèrè ọmọ ẹ̀. Nǹkan tí country yẹn náà fi move forward nìyẹn. Kó wá try ẹ̀
Ẹ̀tọ́ màmá tiẹ̀ ní kó jẹun ọmọ.
Kó wá síbí báyìí, kó wá try ẹ̀. Kó má rí ọmọ ẹ̀, kó má rí ìyàwó ẹ̀, àwọn ọmọ lọ sí school, wọ́n máa arrest ẹ̀ ni. Bọ́ ọ̀dọ̀ wọn Nàìjíríà yẹn náà ti lè ṣe òṣì tí gbogbo wọn máa bẹ́ síta tó máa sọ pé ẹ kò need kó má sọ̀rọ̀, kó má sọ̀rọ̀. Oh God. Torí mi rò pé Ìjẹ̀ṣà ni màmá yẹn.
No.
Ìjẹ̀ṣà ò gbádùn púpọ̀.
Èkìtì kò gbádùn, Èkìtì ò gbádùn. Olúwa lórí ibi ṣe sí ni o. Olúwa lórí lè ṣe sí ni o, torí pé wọn ní voice nílé wọn ni o.
Kí lẹ sọ, sister Fámilúà? Ó dà pé Èkìtì ni àǹtí Fámilúà yìí, Èkìtì ni, honestly, Èkìtì pọ́nbélé ni.
Èmi àtolúwa ló ti wá, àdúgbò wa ló yàtọ̀, wọn ò bí dáa, kò lè ṣe sí ni o.
Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́?
Ṣe sí ni o, torí pé wọn ní voice ni o. Torí pé wọn ò réyàn lè sọ̀rọ̀ ni o, ó rí lè ṣe sí ni o. Ó dẹ̀ tún rí lè ṣe sí gan ní fàkì ni. Ó rójú lè ṣe sí ni, wọn ò bí dáa. For the past 3 months, wọ́n bẹ̀rẹ̀, wọ́n béèrè ọmọ. Ó dẹ̀ dákẹ́. Ókè, ohun tó bá ṣàgbèrè, ó ṣe sọ fáwọn òbí ẹ̀ pé òkè ṣàgbèrè ló ṣe.
Ẹ ṣé o.
Ipò ká ọkùnrin wọn lẹ́ẹ̀mẹ́ta nínú ilé.
Níbo lẹ tún gbọ́ yẹn?
What kind of stupid lie is that?
Wọ́n náà ká ọkùnrin ọkà ẹ̀mí ìgbọ́ yẹn, mo tún gbọ́ mi ìlérí ẹ̀.
Because that is a lie going on. That is a lie going on in Ifaki. Ipe ẹ̀mẹ́ta ló lọ sí, ló lọ bá ní France tó ká ọkùnrin pẹ̀lú ẹ̀. Okay, why didn't you tell the mother ipe àwọn family mi tó ti lọ tọrọ ẹ̀ wípé okay, nǹkan báyìí lọmọ yìí ṣe? Tójú máa ń ti ọmọ láti wá sọ fún màmá pé kí ló ṣe ń porúkọ ẹ, bá mi bẹ ọkọ mi. Okay, nǹkan báyìí lọmọ yìí ṣe. Ẹ ò ṣe sọ, ò ṣe come out. You as a man of God.
Ìyá mi yìí, ẹ ní rí nǹkan gbé sọnù bí ò ṣe bí ọmọ.
You as a man of God. Wọ́n yín ṣe kó lọ fẹjọ́ ẹ̀sùn lálákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta. Ẹ wá ń jáde, ẹ wá ń ṣe ẹ wá.
Kò dẹ̀ ní dáa fún gbogbo yín pátápátá tẹ̀ ń pa irọ́ yìí o, because ah, irọ́ leléyìí, gẹ́ẹ̀ yẹn Christian ni o.
For the past 3 months, wọ́n dẹ̀ ń pariwo. Ọjọ́ mélòó ni màmá yẹn fi pa pariwo síta tó fi lọ gbé ọmọ ẹ̀ jáde nílùú ibi tó wà tí ò ti lè jẹ́ kínní? And ṣé ọmọ ò lọ sí school ni? Ṣé Ìyábọ̀ ò lọ́rẹ̀ẹ́ ni? Kò ládùúgbò ibi tó ń gbé ni? Kò ń jáde ni? Kò sí anybody tó lè rí tó tẹ̀lé tó tẹ̀lé ṣe àmì fún wa wípé nǹkan báyìí ṣe bí mo rí lọ́jà, mo rí ní supermarket, mo rí níbi tó ti ń ṣe shopping. Come on!
Ṣebí ará ìlú òyìnbó kí ni yìí ṣebí ìlú òyìnbó kan náà ni mò ń gbé lẹ́yìn náà ń gbé. Kí ni yóò, in fact, kí ni yẹn gbà ṣe wò ó títí máa ní irú.
Yes, Christianity, yes, àdúgbò kan náà, àdúgbò wa ló yàtọ̀. Ní Ìdó, ọmọ Ìdó ní mí, ọmọ Ìdó fábọ́rọ̀, Ìdó ọ̀gọ̀gọ̀ mọ́dù, ọmọ amágbàdo èkúrú rẹ́ṣin.
Ó tán.
Yes.
A máa dá fún yín o. That means kí bùkọ́ wọ́n ní gbogbo ará ó làwọn aráàlú ẹ̀ support ẹ̀.
Ọmọ aráàlú wo ló support ẹ̀? I don't fucking care. I don't fucking care.
Lẹ́nu ojú tí màmá tẹ́ ní wọ́n tún ṣe
Ó níbi ṣe sí ni. Ó níbi ṣe ìyá 80, ṣé ìyá 80 years máa máa parọ́ pẹ̀lú wúlò?
Ah! Ibi tí mo sì gbà á nígbà tí mo gbọ́ títẹ eléyìí, mo ní kí ló dé, mo wá bọ́ síta, mo wá gbọ́ gbogbo ẹ̀, mo wá ṣe pé ha.
Gbogbo obìnrin, ókè, ṣé ìwọ lè o lè ní ọmọ kan níbi kan kó tẹ̀ wá ní boarding house kó má lè reach ọmọ ẹ? Would you be worried?
Wọ́n wá tún láyà láyà, wọ́n tún ní àyà ẹ mọ̀ kan tó tún ṣe. Ẹ wá tún wá ń pa ìyá yẹn lẹ́kún nígbà téèyàn ò rí ọmọ ẹ̀, ẹ tún wá twist story ẹ̀.
Àǹtí Maureen, kò sí bó ṣe lè ṣe tó, bọ́mọ yẹn ṣe lè sá tó, á sì pe màmá ẹ̀ pé ẹ má worry o, ibi báyìí ni mo wà. Ah, ah. Olú ọlọ́lọ́ mú jáde ibi tó bá fi sí.
Ah ah, ẹ dẹ̀ tí wá instead kẹ dákẹ́, wá lọ gbé àwọn eléwì kan jáde, wá bẹ̀rẹ̀ sí twist ẹ̀, wá yí gbogbo ẹ̀.
Àti jẹ́ làwọn ìyàwó yẹn.
Ṣé ẹ ní kó ṣé Olúwa lọ ti ó ti wọ awọ ọ̀dájú tí ò tiẹ̀ ní conscience rárá ni?
Of course, ó yẹ kí ẹ̀wọ̀n ẹgbẹ́ àwọn pastors yẹn ti wá wọ ọ̀dájú náà. Ṣé wọ́n kí ẹ̀ ní? They don't care. Àgbà wọn àgbà lọ́wọ́ Mary. They don't care.
Ah.
Who is Olúwalọ́?
Ó yà mí lẹ́nu o.
A common bricklayer.
Bricklayer ni ó dẹ̀ mú gbogbo ẹ̀.
Who is he?
Ó kò ń ba gbogbo orúkọ Èkìtì jẹ́ ni.
Blow as a pastor.
Ah.
Ìgbà wo ni gbogbo iṣẹ́ bẹ̀rẹ̀ sí ní gbórúkọ ẹ̀ ẹ̀ fúnra?
No, ó kò ó blow lẹ́ẹ̀kan náà ni, ó blow.
Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní blow?
Àló blow lẹ́ẹ̀kan náà ni.
All of a sudden, ó blow. Ó blow nonsense.
Ah. In fact, mo jókòó báyìí, mo ní ṣé àwọn people yìí, ṣé wọn ò ní ṣé wọn ò rí ìyá 80 years yẹn kó tiẹ̀ feel pé, ah, this woman.
Wọn ò ní conscience.
Some pastor, àwọn pastor tó wà lábẹ́ ẹ̀, Pastor Ṣónibárẹ́, ṣebí ìyàwó àtàwọn ọmọ ẹ̀ máa wá sí church.
Ó kà àwọn pásítọ̀ tó wà lábẹ́ bọ̀ àwọn ará church yẹn.
Ṣónibárẹ́ should be the closest sí. Mo ti rí ìyàwó àtọmọ ẹ̀ ní church rẹ̀.
Eléyìí ní, "I can't but stop my family to stop going to that church because I'm so so disappointed."
In 2023, I wà ní live program, à ń ṣe live, I was it, à ń ṣe live program kan ní girl kan kọ sí lórí YouTube, ló kọ síta pé Olúwa lọ́wọ́ lè.
Hey!
Tìgbà yẹn mo ti fura. In 2023. Yóò tẹ̀ tí ì ṣe kéré.
Ṣe rí jẹ́jẹ́ mi mo jókòó. That was 2023.
Yeah.
Was it 2023 or 2022 or 2024?
2023 ni, 2023 ni.
Let me explain. That 2023, jẹ́jẹ́ ẹ wá báyìí, ẹ mọ̀ pé ìrìn àjò Olúalọ́ ní ìlú òyìnbó, Finland, EU ló ti bẹ̀rẹ̀ kó lọ ẹ́.
Ibẹ̀ ni.
God bless you. Finland ló fi wọlé. Wọ́n bá gbé ẹjọ́ Finland yìí wá, ilẹ̀ rọ́ kò ó pọ̀. Mo ní he, mo bá bọ́ síta, mo bá ní Olúalọ́ ṣe báyìí, àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí bú mi. Ah, àwọn pásítọ̀ gidi ni ó yàtọ̀ sáwọn sàkámàjẹ tí mo ti ń gbé ẹ̀mí lò ó. Mo ní he.
Ẹni tí ò lè tú Bible, tí ò lè explain Bible.
Wọ́n lórí ayé ó rọrùn. Mo ṣe báyìí, mo ní nígbà tó dé stage kan, wọ́n sọ débi ó gbalẹ̀ wọn family yẹn, woman yẹn, mo kò mo record wọn, mo ní lọ́wọ́ ni. Mo wá jókòó, ngbà tí wọ́n mo kàn ra fi wọ́n lẹ̀ ni. Mo ní àṣírí ẹ̀ máa tó tú. Àmọ́ níbí ni máa wà. Mo ní àṣírí ẹ̀ máa tó tú. Ṣé nígbà tí rọ́ọ̀sì mi bẹ̀rẹ̀ sí í fà tó fẹ́ fà á já, mo kọ́kọ́ rẹ́rìn. Mo ní mo náà ti fa olú alọ́, ti fẹ́ folú alọ́ já o. Mo kàn bẹ̀rẹ̀ sí rẹ́rìn. Mo ní ìṣẹ̀ ti rí àìsí pé àwọn tó ń lọ church yẹn, ẹ̀ ń lọ sí church, ẹ̀ rí ìyá, ẹ̀ rí mummy jí oyin rí lọ́jọ́ kan.
Ẹ jẹ́ kí n sọ̀kan fún yín, àǹtí.
Ah.
Mo invite ọ̀rẹ́ mi lọ sí church yẹn ní that same 2023, a ní program kan. So àwa jíjọ lọ before kí n tó travel. So ọ̀rẹ́ mi wá ní, "Ah, mo ní pastor yìí ṣe wá fine báyìí." Ìpè kí tí ò bá ní ìyàwó, òun á dẹ̀ fẹ́. My friend, ọ̀rẹ́ mi. Ó lóun á fẹ́. Mo ní, "Ah ah," mo ní kò ṣe gbogbo pastor ló máa ń fi ìyàwó wọn ṣe iṣẹ́ ìránṣẹ́ o. Mo ní bóyá òun ò fi ìyàwó ẹ̀ ṣe iṣẹ́ ìránṣẹ́. Ọlọ́run ọba ń gbọ́. When this thing started, I called my friend. Ó ní bòmí má jẹ́ kí n parọ́ tọ̀ ẹ̀. Ó ní mo padà lọ nígbà tó travel. Ó ní mo padà lọ, ó ní mo ní láti fọwọ́ kàn. Ó ní bó ṣe tutù tó, yes. Ó ní mo padà lọ, ó ní mo padà lọ, mi ò kàn sọ fún ẹ ní mo padà lọ. Mo ní sọ kí ló wá ṣe fún ẹ? Ṣé ó toast ẹ? Àbọ̀ toast ẹ? Before all these things kó tó ṣẹlẹ̀ rárá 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 rárá. Nǹkan táwọn pastors yìí tó máa ṣe, tó máa dálẹ̀, tó máa dálẹ̀.
Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù, mi ní parọ́ fún yín.
Àwọn Ọlọ́run ò ká mọ́, ó ti ṣọ Ọlọ́run lọ́wọ́.
Kò ń ṣe àwọn pásítọ̀ ló ní fault, àwọn followers yìí.
Especially àwọn obìnrin, especially àwọn obìnrin, agọ́dìbò gan.
Especially those who live in abroad.
Ẹ mọ̀ pé ó ń wá miracle tí ò sọnù ni.
They got no sense.
Kò sọpọlọ lórí èèyàn míì.
They got no sense. Ṣé àwọn tó mú religion wá sí Africa?
Mo fẹ́ béèrè question, ẹ jọ̀ọ́.
Ṣé bí life
Ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ sà.
Ẹ ká sọ̀rọ̀ sọ ní California ni mo wà.
Ókè, ẹ káàsán sà.
Ẹ jọ̀ọ́, ṣé Professor Olúwalọ tí ó wà ní Abraham Adesanya lẹ sọ ni àbí another Olúwalọ ni?
Olúalọ́ tó wà ní ọ̀gẹ́ ṣé Ọ̀gọ́ǹbọ̀ náà pé Tó wà ní Ọ̀gànbọ̀, tó ọmọ Ìdó, kí lorúkọ ẹjọ́, kí lorúkọ orí òkè ibi tó ti wá yẹn?
Ó wà ní Ọ̀gànbọ̀. Ọ̀gàngàn mọ́dù.
No, ó ní orí òkè ibì kan tí ó ń ṣe tẹ́lẹ̀. Eriho Olúalọ́ yẹn ni.
I can't, in fact, mo fẹ́ béèrè question gangan gan báyìí lọ sí. Táwa ni olùránṣẹ́ Ọlọ́run gangan?
Ta ni ènìyàn Ọlọ́run?
Èmi fúnra ara mi gan lórí.
Ẹ̀yin ni ẹ̀yin gangan ni ènìyàn Ọlọ́run.
Ọlọ́run, èmi fúnra ara mi ni mi because anybody tó lè tàn mí jẹ mọ́.
This is a man tó jẹ́ pé wọ́n fi prayer ẹ̀ ṣeré ìgbà tí mo wà ní Nàìjíríà. Tí wọ́n fi rí kódà tí bá ń lọ sí
Àmọye owó tí mo dá.
Máa ń di passport mi mú ni. Ẹni tí tó bá sọ báyìí, máa láì kí máa ṣe.
Bẹ́ẹ̀ ni, àti online àti offline, gbogbo ẹ̀ lájíjọ ní papọ̀. Abeg, kò sí níbí báyìí, you nearly see arúgbó ló lọ sí church níbí báyìí náà. Arúgbó, arúgbó, àwọn tó mẹ́sìn wá fún yín, àwọn tó mẹ́sìn wá fún.
Àwọn èèyàn kan sì béèrè bíbẹ̀, ó ní, "Where is his wife?" Olúwalọ́, àwọn ọmọ ìgbọ́ ọmọ Nàìjíríà ní níbo nìyàwó ẹ̀ wà?
Mo máa ń rí kódà kó bá tẹ̀ jẹ́ small or big.
Èèyàn kan ní, "Since I knew him, I've never said for once say amen to all his praises."
Ẹni yìí mo rí pẹ̀lú ìyàwó ẹ̀ rí.
Ó kọ́lé, ó ra mọ́tò, ó ń ṣe nǹkan mèremère. In all gbogbo man of God, they celebrate their wife.
Ah, a ṣe birthday, á gbé àwọn ọmọ church, á ṣe birthday fún wọn, á praise wọn. Ọmọ tiẹ̀ ò ṣe, kò ṣe tìyàwó, kò ṣe tàwọn ọmọ ẹ̀.
Wọ́n gbé Sarah Praise ọlọ́yàn tá máa ju ọyàn lórí kíkiní, òun ló máa pariwo, "Hey! Hey!"
Ẹ kẹrẹ bèbè, ẹ má jẹ́ wọnú ẹ̀mí o, ẹ má jẹ́ wọnú ẹ̀mí, ẹjọ́ ẹjọ́ ẹjọ́, ẹ̀mí ti ń gbé mi.
Ó máa ń ká mi lára tí mo bá lọ church ẹ̀ níjọ́ Sunday because ó máa ń lọ other states, so ẹ ní láti catch up pẹ̀lú ibi tó ti máa, because Lagos ni mo wà, so ẹ ní láti catch up pẹ̀lú the next place tó ti máa worship and all of that. So most of the time ó máa ń lọ Èkìtì, Ondo.
Tehila, how can a man of God's wife not be interested in the ministry of God? Your calling of your husband. How can you tell me that? Obìnrin gangan ló máa ń solidify ministry ọkọ. Churches tí mo ti rí, obìnrin, àwọn obìnrin gangan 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 ní prayer warrior.
Àní kò tẹ̀ má wà interested ní ministry ọkọ ẹ̀, ṣé kò yẹ kí ìyá ẹ̀ mọ whereabout ọmọ ẹ̀ ni?
Ló máa fake it. She won't fake it.
Even ọkọ má wà interested, ṣó yẹ kí ìyá ẹ̀ má mọ whereabout ẹ̀ ni?
It is not possible kí obìnrin má wà
Ìwọ tó type nǹkan yẹn, ṣé ìyá ẹ̀ àti bàbá ẹ̀ wọn ò mọ ibi tó wà?
Ministry ẹ̀ down. Tí ministry bá strong, obìnrin ni. Tó bá pull down, obìnrin náà ni. Why can you tell me he is not interested in the ministry? Àwọn gangan ló ń gbàdúrà tí ministry fi dúró. Obìnrin ni. Obìnrin ni. Tí church bá dàrú, obìnrin ló dàrú. Tó bá dúró, obìnrin ló mú dúró.
Sister Maureen Nicole.
Ẹ kúrò lè máa. Èèyàn kan ní, What if the wife had divorced him and he chose not to talk? That is his problem. That means he's a liar. That means he's not fit to be a pastor. Tó bá yẹ pé ìyàwó ẹ̀ ti divorce ẹ̀, tí ò sọ fún jọ, tí ò sọ fún àwọn ọmọ ìjọ ẹ̀, tó ń parọ́ fún ọkọ ìyàwó wà ní òyìnbó.
Ayé ẹ̀ bàjẹ́ lẹ́yìn sórí ẹ̀ pé let me finish from the call. Shut up your mouth.
If the wife offend him, why can't he forgive her? Ṣebí he call himself prophet. Thank God people are waking up from their long sleep.
Tó lè fi mọ orúkọ prophet, ìyàwó prophet.
Eh.
See, the reason why I said so is one, like somebody rightly said, ó lè ti divorce tó jẹ́ pé kò sọ jáde. Then ó lè ní autistic child tí wọ́n ń gbé pamọ́. And you know people like Olúwalọ kò ní fẹ́ nǹkan tó jẹ́ pé ó máa stay ní òun.
My sister, ṣé mo lè béèrè question kan lọ́wọ́ yín?
Onírọ́ ni. Oh my God.
My sister, can I ask you a question? Ẹ jẹ́ n sọ nǹkan kan. Mi ò ṣe rí kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Nǹkan tí ò lè ṣẹlẹ̀ kò sí lábẹ́ ọ̀run. But my concern kò ju pé ẹ mọ̀ díẹ̀. Kí ni díẹ̀? Tó bá yẹ pé ìyàwó ẹ̀ divorce ẹ̀, kí ló dé tí ò jẹ́ kán mọ̀? So as a man of God, ṣé ó yẹ kí èèyàn máa parọ́ ni? Tó bá dẹ̀ ní autistic child.
Tí Chris Oyakhilome divorce.
Ṣé gbogbo ayé ò gbọ́ ni?
Gbogbo wa la gbọ́ náà. Everybody ló.
Àti pé kò rí ìyàwó ẹ̀, kò ṣe everything. Báwo lolú alọ́gọ́ ṣe ń, báwo ló ṣe ń satisfy sexual urge ẹ̀? Because kárí kò tí ì ṣe rí.
Sister Maureen, don't come to that. Ẹ má jẹ́ ká open page ká wọ̀ mí.
This
Sister Maureen, you know this thing before now, even before kó tó dé ọ̀rọ̀ TikTok, you know all this story before. You understand? See, don't
Ní àwọn tó máa ń pimp obìnrin fún.
Ọ̀rọ̀ ló alọ́tàn ẹ̀ṣẹ̀ ń gbàgbẹ́ ní bàbá ọtí is a case we've treated in the platform 5, 4, 6 years ago. Kò ń ṣe ọ̀rọ̀ sí sí. Don't let us go into that. One thing ni pé the family, kí ni relationship wọn pẹ̀lú in-law wọn?
Ṣe rí Olúalọ́ bó ṣe wà yẹn, mo challenge Olúalọ́. Ṣe rí first born ni, ṣe rí first son ní family yẹn, Olúalọ́ ò tí ì bá sọ, ó ti fẹ́ àbúrò ẹ̀ ń sì kò bá èèyàn yẹn sọ̀rọ̀ rí, kò sí hello rí. Kọ́ ni mo parọ́? Ẹ tún gbọ́, ẹni kí ni relationship wọn? Mo ní first son ní family yẹn, Olúalọ́ ò bá sọ̀rọ̀ rí. Ẹ dáhùn ni, àbí kò sáwọn èèyàn mọ́ ń bẹ̀ ni? Ó ti fẹ́ marriage wọn 15 years plus now.
Kò tí ì gbé fóònù ẹ́. Ẹ̀gbọ́n Ìyábọ̀ tó dàbí bàbá fún, tó jẹ́ the first son, kò tí ì sọ hello, wọn sọ̀rọ̀ for 15 years. So kí ló ló fẹ́ sọ?
So the problem now is the family of the wife. Because one, kò sí bó ṣe béèyàn ṣe lè burú tó, àná máa jẹ́ àná. Nǹkan kan ti wà.
Wọ́n ti tutù jù, wọ́n ti tutù jù.
Wọ́n tutù, mo sọ náà, wọ́n tutù jù, wọ́n tutù jù o.
Family is not talking now. Ẹ ṣe wọn bọ́ta. Ó ti náà ọ̀rọ̀ tó ti máa ṣẹlẹ̀ tó yẹ pé ó ti máa pamọ́ra tẹ́lẹ̀. Tí wọ́n sọ̀rọ̀.
Ẹ ṣe rí Olúwalọ, ó ti bóyá amúnimúyè ló ń lò fún wọn o, bóyá ó ra wọn níyè ni, kò yé mi o, because mi ò mọ bí ìgbà tí mo tún gbọ́ pé kí ọkọ àbúrò mi for almost 20, like for 15 years, kò sí hello, hello kò sí.
Wọ́n ti wá rí pé
Ṣé báwo ni mò ń sọ yìí?
Ẹ jọ, Sister Maureen.
Yes.
Àwọn ọmọ tó ń bí fún wọn yẹn.
Èmi ò mọ ibi tó wà o. Olúwalọ needs to tell the whole world because gbogbo kìíní.
Àwọn members wọn sì wọ́n máa defend nonsense. Ṣé àwọn Bishop Oyedepo yẹn, àwọn Adébóyè yẹn, wọn kì í ṣe pásítọ̀ tó kó gbogbo àwọn ọmọ wọn síta, tá a mọ family wọn, tá a mọ àwọn ìyàwó.
Àmọ́ pásítọ̀ kan ṣe ní ó lọ́mọ ẹyọ kan.
Ọ̀dà Olúwa lọ́gán.
Ẹ́?
Ó mú ìyàwó àti ọmọ ẹ̀ wá sí ṣọ́ọ̀ṣì.
Àwọn tó wà lọ́ndà ẹ̀ mú ìyàwó àtọmọ wá sí church.
Ìyàwó ẹ̀ máa ń wà ní ṣọ́ọ̀ṣì, àtàwọn ọmọ ẹ̀ máa ń wà ní ṣọ́ọ̀ṣì.
Ẹ so kí ni, báwo ni tiẹ̀ ṣe wá jẹ́? Bóyá wọ́n ti, bóyá ara iṣẹ́ tó ń ṣe fún ni pé
Kó wọ́n ṣe jẹ́, báwo ló ṣe jẹ́?
Bóyá ara iṣẹ́ tó ń ṣe fún wọn ni pé ọmọ ò gbọ́dọ̀, wọn ò gbọ́dọ̀ rọ́mọ lẹ́yìn ejò, wọn ò gbọ́dọ̀ rọ́mọ lẹ́yìn ẹ̀. Mi ò mọ̀ bóyá ò gbọ́dọ̀ rọ́mọ lẹ́yìn ẹ̀ ni, because mi mọ̀ bó kò wà proud of ọmọ ẹ̀.
Sí ni orílẹ̀ ṣe sí ni fẹ́. Orílẹ̀ ṣe.
Ọmọ ẹ̀, yes, ẹ̀kọ́ sọ̀rọ̀, ó ní by now the first one should be a teenager now and teenager can defend themselves to a point. That's correct.
So 14.
It's
Ọmọ ọdún 14.
I am one of the member before o. Speak up, Maureen. Kò yé mi ni. Ẹni kí n máa speak, kò yé mi, because ẹ mọ̀ pé ìjọba ti, ẹ mọ̀ pé nǹkan tó bóyá wọ́n dẹ̀, bóyá ìgbà tó lọ wo iṣẹ́ tó ṣe, bóyá owó tó wọ́n sọ pé wọ́n gbọ́dọ̀ rí ìyàwó ẹ̀ ń bẹ̀ o. Ẹ mọ̀ pé bóyá ìyàwó àtàwọn ọmọ ẹ̀ gbọ́dọ̀ débẹ̀. Oh. Because mo máa ń rí á celebrate àwọn member ẹ̀.
Ẹ kálẹ́ o, gbogbo ilé.
Ẹ káalẹ́ sà.
À ń celebrate Sarah Praise ọlọ́yàn tó máa ń ju ọyàn kó tó jù.
Èmi ni mo comment pé mo ní kí family mi stop láti máa lọ sí church yẹn. We attend the church in Akure.
Okay sir.
So I based in Akure.
Okay, sir.
At Oluwalo Church.
Okay sir. Okay, so member ni. Ṣe ti rí ìyàwó ẹ̀ rí sà?
Ní Ṣàgárí. There was a time tí ó dẹ̀ pé bí a fẹ́ jáde. Be like closing hour ní church. This story came up to the story struck my mind pé, ah, ever since mo ti ń lọ church máa mi ò tí ì rí ìyàwó Pastor Olúwalọ rí. But within some few minutes, kíní ẹ̀ tún kúrò ní mind mi again. Ah, mi ò dẹ̀ sọ fún ìyàwó mi gan until recently tí ọ̀rọ̀ ẹ̀ ṣe wá kọ́ mọ̀. Ah, wọ́n á ní kíní ti wá sí mind mi rí pé mi ò sọ fún ẹ pé bọ̀ mi tiẹ̀ mọ reason kíní ẹ̀ tún kúrò mind mi pé, ah, so mo wá wà surprise pé ìgbà tó rẹ̀ wá jáde, because he's a man tó yẹ pé mo ti mọ̀ for so long also, tí mo ti máa ń follow ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa ta power tap o.
So mo ní láti move lọ sí area Ṣàgárí kí n tó máa lọ church, kí n tó kúrò ní Nàìjíríà. And he's the kind of person tí mo rí as a man of God. But when this story come up ní mind mi ṣẹ̀ṣẹ̀ tó wá padà sí pé, ah, what's really going on for real? Ní ìmọ̀ ìyàwó.
Ẹ jọ̀ọ́, yí àwo lẹ́yìn sọ yìí tẹ wà ní ṣọ́ọ̀ṣì yẹn tẹ́ ẹ fi rí ìyàwó yẹn? Má bínú sá o.
Mo ṣe kúrò Nàìjíríà ni. I'm in South Korea. Last year nìkan tí mo sọ yìí. Mo ní láti message ìyàwó mi lé, that was last 2 weeks, pé kó sọ kó má lọ church yẹn mọ́, kó má dẹ̀ gbọ́mọ mi lọ church yẹn mọ́. Because as a true man of God, you are accountable to all everybody tó bá béèrè question lọ́wọ́ ẹ̀. It's a simple thing. Tó bá tiẹ̀ yẹ pé anything tó bá tiẹ̀ ṣẹlẹ̀ is as a man, as a true man of God, you supposed to come out, okay o, mi ò fẹ́ mọ́ o, mò ń fẹ́ o. It's very simple.
Àǹtí kan sọ nǹkan kan bí, I don't know how far is that true.
You understand? It's very simple. Mi ò fẹ́ mọ́ o, mò ń fẹ́ o. Jáde láti sọ̀rọ̀. Which kind of Holy Spirit ló máa sọ wọ́n pé you should
Bó ṣe mọ̀ pé ó sọ pé ó ní Ọlọ́run sọ pé òun ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Ó ní, ẹ mọ̀ pé ó sọ pé ó wá sí mọ ní fídíò yẹn, ó ní Ọlọ́run sọ fún òun.
Ó mislead everybody ni. It's misleading us.
As a man of God.
Misleading his member.
Because member ẹ̀ ni uncle yìí.
So I have to tell my family to stop going to the church until tó bá jáde. So many times, màá kàn hide, màá ṣá máa wo program, kí ló ń pè é, Mr. Rotimi Daniel. Màá ṣá máa wò pé, ah, mo fẹ́ mọ source, mo fẹ́ mọ nǹkan tó fẹ́ end the story ẹ̀. I have to create another account láti message so one day pé, ah, pé kó jọ, pé kó má kúrò lórí matter yẹn. I want to know the real facts. Mo fẹ́ mọ end story. Mo fẹ́ mọ̀ bóyá, okay o, it's going to come out láti sọ, okay, this is so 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 so.
Olúwa is not going to say anything.
For almost 3 months now.
Kò ní sọ anything, kò ní sọ anything, kò ní sọ anything.
His only program.
Yes, ó sọ fún yín pé òun kì í kò rán anybody.
Mo ṣe kúrò lórí YouTube ni. There is another program going on in Canada.
Bẹ́ẹ̀ni.
Even my own right brother is in Canada. There was a day I sent invite to him láti lọ sí church in Canada. Ìyẹn Deeper Life tiẹ̀ ló ń tì. So I mean, I don't know what the reason going on with this man. I don't know.
Ẹ jẹ́ nǹkan message, ẹ jẹ́ nǹkan kìíní ìwé pa mí lẹ́rìn. Ó ní it is not God that it is not God, it is strategy in the book of.
The pastor in my church in Akure, ó bẹ̀rẹ̀ sí message ìyàwó mi pé, "We didn't see you in church." Mo sọ fún ìyàwó mi, mo ní tó bá padà message ẹ̀, kó sọ fún pé I, the husband, pé mo ní kó má wá sí church yẹn mọ́ until tí mi bá mọ̀ pé.
Ẹ ó ní òun náà ti sọ, ó ní ẹni tó bá fẹ́ dúró kó dúró, ẹni tó bá fẹ́ dúró kó máa lọ, òun ò force anybody kó tẹ̀lé òun. Ẹ gbọ́ ni.
Ìfọ̀ ní iṣẹ́ ẹ̀dá lójú náà.
Bẹ́ẹ̀ ni.
Ṣe country tí mo wà mà ẹ́ kò tiẹ̀ sí time for church.
Jọ.
There is no time for church.
Wàá lọ lo hours ní church tó ń count per hour ní báyìí. Tó bá ṣe domiciliary ò ní, bó bá ṣe domiciliary ò ní dé church.
Here in South Korea, Everybody tẹ́ bá ti ṣiṣẹ́ from Monday to Saturday, Sunday yẹn gan ní máa dùn láti fi rest ni.
Wọ́n ti máa ro ẹ́.
Àti ẹ̀ tí wọ́n pẹ́ fẹ́ gbéra lọ church gan, ó ti máa rẹ̀.
Ṣọ́kẹ̀.
Ẹ má bínú pé mi á kọ́ ti tẹ̀lé bẹ́ẹ̀ o. Èmi mọ bí tẹ́ ẹ wà o, ẹ má bínú sá o. Ẹ má bínú dájú.
Tipátipá ni mo fi ní
Èmi ò mọ bí tí èmi ò mọ bí tẹ́yìn wà nílùú òyìnbó o. But church
Wọ́n ní South Korea làwọn wà.
Okay, South Korea, oh, okay. Àti táwọn ṣe ẹ ti máa tó ń sọ̀rọ̀ yìí ṣá. Apàdé ilé ẹlẹ́ran, ṣe ẹ ti rántí mi? Ìfẹ́ pọ̀ bí láti pàdé. Ṣé ẹ ti rántí mi sí mi ìfẹ́ dárúkọ àdúgbò? Mi ń dárúkọ àdúgbò rárá.
Mo ti mọ̀ yín, àǹtí mi, mo mọ̀ yín, ẹ̀yin ọmọ ìjọ tá a gbọ́dọ̀ dárúkọ ní àdúgbò àwọn sàkámàjè.
Ládùúgbò wa ó jàre, àwa wà nìyẹn.
Ah, ẹ pẹ̀lẹ́ ìyá mi, mi ò mọ̀. Ah, sister mi, ẹ̀yin ni. Ẹ pẹ̀lẹ́, ẹ kalẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. I'm fine.
Ṣẹ́rí ní pàtì mi táwa wà ní bíbí, àwọn náà kẹ́yìn sí Jésù for some time, bàbá tójú wọn já. Now they are waking up. They are waking up as in seriously, tó wọ́n pé wọ́n ń la ojú gidi báyìí. Àyè máa rí nọ́ọ̀sì tó máa gbé kí ní ṣe ti nọ́ọ̀sì ni o, ó máa gbé airpod ṣe sí báyìí. Ó ń gbàdúrà ẹ̀ ní kíkan kíkan tó ní pé kí ni ojú wọn náà ti wá já.
Thank you o. Ẹni tó gbé nǹkan sókè yẹ bàbá mi ò tí ì mọ TikTok mi ìmọ̀ túmọ̀ ẹ ṣé o. Ó dà pé Prophet Ayẹni fẹ́ sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ sàbí kọ́ ó dà. Ẹ kalẹ́ o, Prophet Ayẹni, ẹ kalẹ́ sà.
Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà lórí ètò.
Ẹ kalẹ́ sà.
Ẹ kalẹ́ sà.
Olúwa yóò wà pẹ̀lú yín o.
Àmín Jésù.
Lérí ọ̀rọ̀ Prophet Olúwalọ, mo kàn fẹ́ tan ìmọ́lẹ̀ díẹ̀. But ìmọ́lẹ̀ tí mo fẹ́ tàn, ó ṣeé ṣe kẹ́ ẹ gbà, ó ṣeé ṣe kẹ́ ẹ má gbà. Opinion tèmi ni àti àwọn ohun tí mo ti find out díẹ̀ díẹ̀ nípa Prophet Olúwalọ. Èmi ò mọ Prophet Olúwalọ lórí mi tí fojú kan wọn rí face to face báyìí. Ọ̀nà ìjọ Christ Apostolic Church, I'm one of the superintendent tí mo wà ní Ọ̀tàmbì. Ṣe rí ọ̀rọ̀ ìgbéyàwó Prophet Olúwalọ, àti ṣe ìwádìí. Mo dẹ̀ ní àǹfààní láti bá Rótìmí Daniel, ó wà lórí ètò mi níjọ́ kan tá a bá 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 bá. Mo dẹ̀ sọ fún Rótìmí Daniel pé ìṣòro tí Rótìmí Daniel ní òun ni pé Christianity ò wé èsì ẹ̀ pé orí àwọn ẹni ibi tó yọ jáde. Àwa fúnra wa, àwọn ẹni ibi ló ń da ìjọ wa rú, àwọn ẹni ibi ló ń da sí àṣẹ rú. Àwa tá à ń gorí òkè, táwọn gbá àwẹ̀ káàkiri, we don't have member táwọn fake ní. But àwọn ẹni tó jẹ́ fake káwọn mú jáde káwọn wé jẹ, but when you see Jesus come, ibẹ̀ ni mo ti ní èké. Ó dẹ̀ ó sì fi gbóhùn gbà pẹ̀lú yọtún bẹ̀ ṣe. Mo ní ní ti Olúwa Jẹ́ Christian, tó bá jẹ́ original Christian ló lè mọ much nípa ìgbéyàwó. Ìgbéyàwó is not a something tẹ́yà kan lè máa drag Olúwa lọ́lẹ́ lórí much. Kí ni reason ni pé tó bá jẹ́ church ni, tó bá jẹ́ pé fake pastor lÓlúwa lọ, a ò lè mọ̀ nípa ìgbéyàwó ẹ̀, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tí ẹ̀ ń wò yìí ló jẹ́ pé tí ẹ bá wo ohun tí ẹlòmíín là kọjá, ẹ fẹ́ lè sọ pé kí ló ní tó fi má rí gan. Àwọn obìnrin mi wà tó yẹ pé they are very, very wicked to the pastors.
But sir, can I ask you, because sir, can I ask you one question?
Nǹkan tá ẹ̀ sọ fún wa nísìnyí ni wípé.
Sir, can I ask you a question? Ṣé ẹ̀yin bẹ ṣe ń ṣiṣẹ́ ìránṣẹ́ yìí, sir? Ṣé ẹ̀ níyàwó àtọmọ? Ṣé àwọn ọmọ ìjọ yóò mọ̀ ìyàwó àtọmọ yín? Ẹ jọ̀ọ́ ẹ. No, because ọ̀rọ̀ yín ò fẹ́ yé wa.
Nǹkan tẹ̀ sọ fún wa ni wípé ìyàwó Olúwa ló terrible sí. Nǹkan tẹ̀ try láti sọ fún wa nìyẹn.
Ẹni sùúrù náà.
Ẹ jẹ́ ká ṣe sùúrù fún bàbá.
Olúwa lọ, ẹ jẹ́ kí n sọ ọmọ tó ṣẹlẹ̀ fún yín. Ìyàwó Olúwa lọ, gbogbo yín lẹ mọ̀ pé France ló wà. Olúwa lọ dẹ̀ mọ̀mọ́, according to gbogbo nǹkan tá a tí à ń play, according to gbogbo record tá a gbọ́, according to gbogbo tí tàbí tó ṣe fún mọ̀mọ́ pé ìyàwó Olúwa lọ ó wà ní France. Olúwa lọ lọ síbẹ̀ lẹ́ẹ̀mejì. Mọ̀mọ́ ló pe àwọn fúnra mọ̀mọ́ ní Olúwa lọ pe àwọn pé ọmọ yín kò jẹ́ kí n wọlé o, pé tó ń bá lọ bẹ̀lẹ́ kẹta tó bá jẹ́ kí n wọlé, máa kó àwọn ọmọ ẹ̀sìn lọ́wọ́ o. Mi ì dẹ̀ ní béèrè àwọn ọmọ yẹn mọ́ ever ever. Ọmọ ló sọ bẹ́ẹ̀ fúnra wọn.
Ẹ sà, ṣe ẹ̀yin gan ní sísè kan tẹ́ sọ yẹn?
Farabalẹ̀, farabalẹ̀. Nínú fáìlì wa lọ́jọ́ mẹ́ta àbá ẹ farabalẹ̀ jẹ́
Ẹ má máa sọ fẹ́ everybody kó farabalẹ̀. Talẹ̀ ń fi gbogbo àwọn tó wà bí ẹ má sọ fẹ́ everybody kó farabalẹ̀. Ẹ má máa sọ bẹ́ẹ̀.
Ẹ wo prophet, ẹ bọ́lẹ̀ àti wọn ẹ jẹ́ prophet yìí náà. Ẹ jẹ́ wọn dáadáa.
Ẹ ṣe sùúrù, wọ́n ti sọ níbẹ̀rẹ̀ pé tó bá wù wá, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Ìyàwó tó bá ẹ ṣe ẹ pé yẹ ẹ sọ pé ẹ ní bèrè ọmọ yín
Ẹ ṣe sùúrù.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, mo fi orúkọ Jésù, mo fi orúkọ Ọlọ́run Elédùmarè bẹ̀ yín, ẹ jẹ́ a gbọ́ tẹnu wọn. Èèyàn tó sọ̀rọ̀sọ̀rọ̀ tó bá ń sọ̀rọ̀, kó rántí pé àwọn kan mọ̀ ọ́ gbọ́. So ẹ jẹ́ a ní sùúrù fún wọn. Mi ò mọ̀ wọ́n rí bọ̀, má dá wọn lóhùn. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni.
Tí bá sọ̀rọ̀ tán, ẹ̀yin á dáhùn. Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ lórí, máa dúró, máa farabalẹ̀ gbọ́.
Tẹ̀sí.
I'm not going to anywhere. I'm a man of God. Whatever you say to me is not
You want to tell us?
Bọ́ nǹkan tèmi ń béèrè lọ́wọ́ yín sà, ṣé nínú ministry yín, ṣé ìyàwó yín àtàwọn ọmọ yín ò sí ń bẹ̀?
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ wọn tán. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Christianity, téèyàn bá fẹ́, even in a civilized country, when somebody is trying to explain himself, you allow him to explain himself, then you come in, you come up and say your own. I have my opinion to, I have my money prince opinion tèmi náà.
Your opinion is your.